Olóyè Sunday Igboho tí ò sí lórílẹ̀ Nàìjíríà o. Kì í ṣe orílẹ̀ Nàìjíríà ni olóyè Sunday Igboho wà o lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Lásìkò tí ètò yẹn ń lọ lọ́wọ́, olóyè Sunday Igboho ó sì pè live and direct sórí ìkànnì rédíò Àgídìgbò 88.7 FM nílẹ̀ Ìbàdàn.
Kí bàbá wa Alhaji Oríyọmí àti gbogbo àwọn bàbá mi tó wà níbi program yẹn, Ọlọ́run ní jẹ́ kójú tì, Ọlọ́run mọ̀ wà pẹ̀lú yín.
Àmín o.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Mo á fi kíkí Ọlọ́run, mo fi parí ẹ̀. Ọlọ́run bá tó lágbára lórí gbogbo wa. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday Igboho. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní secretariat ní Ìbàdàn ní àná, báwa ṣe ń ṣe Yorùbá tiwa nìsan tiwa kọ́ ni àwọn yẹn ṣe ṣe tiwọn yẹn. Èmi ò mọ nǹkan kan pa ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé bàbá mi Bánjí Akíntóyè wọn ò mọ ẹni tí ń pa ẹ̀. Gbogbo àwa tá a jọ kóra wa jọ tí ní káàkiri ó mọ̀nà àbúrò tá láǹsí Yorùbá nìsan tá à ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹnì kankan ò mọ̀ ń pa wọn tán lọ sí ẹ̀.
Ṣé ń gbọ́ àlàyé yẹn dáadáa o?
Jà fún ẹ̀tọ́ Yorùbá nìyẹn.
Ṣé ń gbọ́ bí olóyè Sunday Igboho bí ṣe ń tò ó?
Nígbà tí Buhari gan wà ń bẹ̀ tó jẹ́ Fúlàní, kò síbi àlọ́ secretariat, àyà báràkì ọlọ́pàá, àyà báràkì sójà, à ń bọ́ síta láti ṣe rally. Ẹ̀hẹ́, láfta tí mo lọ gàngàn tí mo dé, à ń ṣe rally yẹn káàkiri láti béèrè fẹ́tọ̀ wa ni pé Fúlàní ò lè àlè lajú wálẹ̀ kí Fúlàní mọ̀ pa àwọn bàbá wa, pa àwọn family wa, kí wọ́n mọ̀ jẹ́ kẹ́ni kankan lè lọ sọ́nà Èkó. Ohun táwọn ń jà fún nìyẹn. Ẹ̀hẹ́, so ìjọba tí wọ́n dẹ̀ ń ṣe ń gbà ẹ́ rí i pé gbogbo agbára yẹn Fúlàní nìkan náà kó síbẹ̀, kò sí Yorùbá kankan bẹ̀. Wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ni. Bí àwọn bá para wọn lọ́hùn tó ń bá pààyàn tó ń ṣe gbogbo tó ń ṣe tán, wọ́n tún náà fún wọn ní amnesty lórí àwọn tó ń pa. So gbogbo nǹkan tí àwa kọ́ ń gbà yẹn tá a fi jáde pẹ̀lú gbogbo àwọn bàbá Bánjí Akíntóyè àtàwọn àgbààgbà tó wà pẹ̀lú àwọn ọba tó support wa ń gbà yẹn pé ó ti tó báyẹn, kí wá ṣe pé káwá kóra wa jọ káwá lọ nú ọ́fíìsì àwọn honorable secretariat tẹ́lẹ̀ pé ẹ̀yà wèrè tọpọlọ ń dun ẹni yẹn. Ẹ rí pé àwọn tó lọ yẹn, tẹ́ bá wọn dáadáa, ẹ rí pé aláìsàn ni wọ́n, wọn ò gbádùn. Àtẹ̀yẹ tó jó lórí wọn tó lóun lòun rán wọn, ẹ rí pé wọn gba wèrè lẹ́ẹ̀kan tí mo tọ́jú wọn. Ṣé bí wọ́n ṣe máa ń gbòmìnira nìyẹn? Ẹ wá.
Otasansan Radio and TV.
A mú audio kan wá fún yín níbẹ̀rẹ̀ ètò wa. Audio tẹ́ gbọ́ yẹn, ó ní ọ̀rọ̀ díẹ̀ lára ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho ti ṣe adarí aṣíwájú àwọn ikọ̀ tí wọ́n ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá tí wọ́n pera wọn ní Yorùbá Nation Agitators. Aṣíwájú wọn, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ó ní ọba gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ ilẹ̀ Yorùbá sọ̀rọ̀ tá a mú díẹ̀ wá fún yín yẹn. Àwa fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ torí ibi tá à ń lọ jìnnà díẹ̀ lórí ètò yìí. A mú ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho, a mú wá fún yín.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi nígbàkúgbà iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, iléeṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀, professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media níbikíbi.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa pátá káàkiri àgbáláyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àkèrè kò délé o, àní gbé sájò, wọn ò ní rùkú wa wá sílé láṣẹ Èdùmàrè. A sì ní lọ nílọ bó ṣe lọ ló ṣe bọ̀ lágbára Ọlọ́run. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti mú tuntun wá gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ètò tá a pè ní Òye Ọ̀rọ̀ lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá, ìkànnì tí gbogbo ayé ń gbọ́, ìkànnì Tí gbogbo ọmọ Yorùbá, ọmọ Oòduà tí wọ́n ń tẹ́tí sí, tí wọ́n ń wò káàkiri àgbáláyé lórí Facebook, lórí YouTube, lórí Twitter, lórí Instagram, lórí TikTok, òun náà la wà. Kí wá la tún mú wá? Kí ni a tún fẹ́ mẹ́nubà tá a fi ń gbóríyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM tó wà nílẹ̀ Ìbàdàn, tí í ṣe rédíò tí Ọba Èdùmàrè tó tọwọ́ pèdèpèdè agbóhùnsáfẹ́fẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Dr. Oríyọmí Hamzat tó gbé kalẹ̀. Iléeṣẹ́ rédíò Àgídìgbo ló bá olóyè Sunday Ìgbòho sọ̀rọ̀ lórí ètò wọn kan tí wọ́n pè ní Sókànwá, Sókànwá Special, àbí ọjọ́ 14 oṣù kẹrin ọdún tá a wà yìí. Ìgbà tí wọ́n mẹ́nuba ìṣẹ̀lẹ̀ tó wáyé, ìyẹn ìkọlù tí àwọn èèyàn kan tí wọ́n pè ní ọmọ ikọ̀ Yorùbá Nation tí wọ́n kọlù iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ State Secretariat tó wà ní Agodi nílẹ̀ Ìbàdàn, ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wà yìí, tí àwọn ikọ̀ tí wọ́n kọlù iléeṣẹ́ ìjọba yẹn tí wọ́n sì gbìyànjú láti gba ìṣàkóso ìjọba ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní wọ́n ń gbìyànjú láti ká flag tó jẹ́ ti orílẹ̀ Nàìjíríà, national flag, wọ́n ká kúrò. Wọ́n sì ká state flag tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ká kúrò. Wọ́n sì ń gbìyànjú láti ta flag titi wọn, ìyẹn Yorùbá Nation tí wọ́n mú dání níléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n tún ní wọ́n ṣèkọlù sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì tún gbìyànjú láti ṣe ìkọlù sí ọ́fíìsì gómìnà gan, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kó tó di pé ọwọ́ àwọn agbófinró, àwọn ẹ̀ṣọ́ aláàbò, ìyẹn àwọn sọ́jà, àwọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn, àwọn civil defence àtàwọn ẹ̀ṣọ́ aláàbò míì, kó tó di wípé wọ́n kápá wọn, tí wọ́n sì mú àwọn kan, táwọn kan sì sá lọ. Àwọn ò tí ì lè fi pàtó iye, torí àwọn èèyàn ń pè wá, àwọn èèyàn ń bi wá wípé àwọn wo gan ni wọ́n àwọn agbófinró mú, àwọn wo ni àwọn army kó lórí ìṣẹ̀lẹ̀ yẹn, mélòó ni wọ́n. Àwọn ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ iye tí wọ́n jẹ́, iye àwọn èèyàn tí wọ́n kó ní pàtó, torí pé oríṣiríṣi ìwé ìròyìn ò ní wọ́n gbé. Àwọn kan ìwé ìròyìn míì ní àwọn 10, ìwé ìròyìn míì ní àwọn 20, ìwé ìròyìn míì ní àwọn 8, ìwé ìròyìn míì ní àwọn 12. Ìdí nìyẹn tí àwọn ò tí ì lè fi ìdí iye pàtó àwọn tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n mú ní àwọn tí wọ́n ṣe ìkọlù yẹn àti lè fìdí ẹ̀ múlẹ̀. Kódà a tún gbọ́ gan wípé àwọn mẹ́ta kan kú nínú àwọn tí iléeṣẹ́ ọlọ́pàá kó, tí wọ́n jẹ́ àwọn tí wọ́n ṣèkọlù, lára àwọn tí wọ́n ṣèkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, wọ́n tún láwọn kan kú gan. Ṣùgbọ́n ibẹ̀ yẹn kọ́ là ń lọ, a kàn ní ká fìyẹn ká sọ yẹn kí ibi tá à ń lọ kó lè yé ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tí ẹ̀dẹ̀ ń gbọ́ wa lórí ìkànnì yìí ni. Ibi tá a wá ń lọ tí a sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ fòye gbé e, kẹ́ ẹ jẹ́ ká jọ fi làákàyè gbọ́rọ̀ wa, torí pé ẹ̀yin náà padà bá ní dá sí i, ẹ jẹ́ padà bá ní fi èrò tiyín àti ìwòye tiyín àti òye tẹ́yin náà bá fi wò ó, ẹ padà jẹ́ ká ẹ padà bá wa dá sí i tájọ gbé yẹ̀wò. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mú àlàyé ọ̀rọ̀ wa wá fún yín ná kẹ́ ẹ tó bá wa dá sí i. Ibi tá à ń lọ ni wípé gbogbo ìwé ìròyìn tí wọ́n kọ ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ yẹn, ìkọlù tí àwọn kan ṣe, àwọn èèyàn, àwọn agbébọn adìhámọ́ra tí wọ́n ṣe sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí, gbogbo ìwé ìròyìn tó gbé pátá, Òun ni wọ́n sọ wípé àwọn ọmọ ikọ̀ Yorùbá Nation agitators pè ní wọ́n. Ẹni tó ṣe ìdánimọ̀ wọn, àpèjúwe gẹ́gẹ́ bí ọmọ ikọ̀ Yorùbá Nation, ó ní flag wọn tí wọ́n mú dání, tí wọ́n gbìyànjú láti ta Yorùbá Nation, ó ní wọ́n kọ sí ara flag wọn yẹn, tí wọ́n kọ sí ara flag wọn yẹn. Ìyẹn ní identity kan, means of identity kan tí ó fi wọ́n hàn gẹ́gẹ́ bí ọmọ ikọ̀ Yorùbá Nation. Ṣùgbọ́n ó wá ń ṣe àwọn èèyàn ní ojú fìrí, ó ń ṣe àwọn èèyàn ní kàyéfì, ó ń jẹ́ kàyéfì, ó jẹ́ jọjú fún àwọn ènìyàn wípé, ah, báwo ló ṣe jẹ́? Ah, Yorùbá Nation, Yorùbá Nation tá a mọ̀, tọ́pọ̀lọpọ̀ mọ̀, adarí wọn ni Olóyè Sunday Ìgbòho, tí bàbá ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè tí àwọn jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn. Àtìgbà tí wọ́n tẹ̀dí ń ṣe ṣọ́ọ̀gù wọn yìí, tí wọ́n ti ń gbìyànjú pé, ah, Yorùbá Nation, Yorùbá Nation o, wọn ò ṣe ẹ̀hónú wọn tàbí ìwọ́de wọn pẹ̀lú jàgídíjàgan, pẹ̀lú ìdàlúrú, pẹ̀lú ìkọlù kankan látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìpolongo Yorùbá Nation wọn, òmìnira ilẹ̀ Yorùbá wọn, jàjàgbara wọn, wọ́ọ́rọ́wọ́ ni wọ́n fi ń ṣe. Kódà wọ́n tún máa ń fi tó àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn agbófinró míì létí, àwọn ẹ̀ṣọ́ aláàbò míì létí, láti jẹ́ pé kí wọ́n ṣe aláàbò fún wọn lásìkò tí wọ́n bá ń ṣe ìwọ́de wọn àti ìfẹ̀hónúhàn wọn yẹn. Ṣùgbọ́n lèyí tó wá ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 yìí, ó ń jẹ́ kàyéfì sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ ilẹ̀ Yorùbá wípé, à, bó ló ṣe jẹ́ o, nǹkan ti dé, ẹgbà wá o. Ṣùgbọ́n àwa níkànnì yìí, Otasansan Rédíò TV Yorùbá online, a gbé òṣùbà ràbàǹdẹ̀ fún iléeṣẹ́ Àgídìgbo 88.7, iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM tó wà nílẹ̀ Ìbàdàn, fún ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ètò wọn tí wọ́n pè ní Sọ́kànwá Special, ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ọjọ́ 14 oṣù, bẹ́ẹ̀ ni, oṣù kẹrin ọdún 2024. Wọ́n mẹ́nu bà pé n tó lè wẹ Olóyè Sunday Ìgbòho, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè mọ́, ó ní wípé kí wọ́n jáde sọ̀rọ̀ ní public, kí wọ́n bá gbogbo ọmọ orílẹ̀ Nàìjíríà, ọmọlẹ̀ Yorùbá sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yẹn, nípa ohun tí wọ́n mọ̀, ohun tí wọ́n rí nípa ìṣẹ̀lẹ̀ ìkọlù tí àwọn kan tí wọ́n pera wọn ní Yorùbá Nation agitators tí wọ́n ṣe ìkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lágòdì nílẹ̀ Ìbàdàn. Ntọ́ dáa jù, ntọ́ yẹ ó ní kí Olóyè Sunday Ìgbòho àti bàbá ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kí wọ́n jáde bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, sọmọlẹ̀ Yorùbá sọ̀rọ̀, kí wọ́n wẹra wọn mọ́. Ṣùgbọ́n nínú prógrámù yẹn, wọ́n ń ṣe prógrámù yẹn lọ́wọ́, òun náà ni Olóyè Sunday Ìgbòho tí ò sí lórílẹ̀ Nàìjíríà o, kì í ṣe orílẹ̀ Nàìjíríà ni Olóyè Sunday Ìgbòho wà o lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Lásìkò tí ètò yẹn ń lọ lọ́wọ́, Olóyè Sunday Ìgbòho ó sì pè live and direct sórí ìkànnì rédíò Àgídìgbo 88.7 FM nílẹ̀ Ìbàdàn. Kí wàá lé Olóyè Sunday Ìgbòho, kí ló sọ fún gbogbo ọmọlẹ̀ Yorùbá? Kí ni wọ́n ní àwọn mọ̀ nípa ìkọlù tó wáyé síléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn? Àwọn ọmọ Yorùbá, àwọn Yorùbá Nation wo, àwọn wo ni? Ṣé Yorùbá Nation gan ti pín sí méjì ni? Ṣé Yorùbá Nation ti pín yẹ́lẹyẹ̀lẹ ni? Àwọn igun wo àti igun wo ni Yorùbá Nation báyìí? Àwọn wo gan ni Yorùbá Nation lótìtọ́ àti lódodo? Àwọn wo láfinú tán? Àwọn wo la gbàgbọ́ pé wọ́n ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, àlàáfíà ilẹ̀ Yorùbá gan? Ikọ̀ wo ni Olóyè Sunday Igboho ń darí? Àwọn ikọ̀ wo ni wọ́n lọ ṣèkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho Ọ̀rọ̀ tó sọ fọmọ orílẹ̀ Nàìjíríà lórí rédíò Àgídìgbò 88.7 FM tó wà nílẹ̀ Ìbàdàn. Tá a bá gbọ́ ọ̀rọ̀ tí olóyè Sunday Ìgbòho sọ tán, olóyè Sunday Ìgbòho ó mẹ́nu bà arábìnrin kan tí wọ́n ń pè ní Dúpẹ́ Onítìrí, tí ó lóun náà ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá, tó lóun náà ní ikọ̀ tó ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Kí wá ní ìyàtọ̀ nínú ikọ̀ tí olóyè Sunday Ìgbòho ń darí, tí wọ́n sọ pé àwọn ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ní Yorùbá Nation? Kí ni ìyàtọ̀ nínú ti olóyè Sunday Ìgbòho àti ti Dúpẹ́ Onítìrí yìí gan? Kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀? Ta ni Dúpẹ́ Onítìrí gan? Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́, torí pé a tún padà nígbà tẹ́ bá gbọ́ ti olóyè Sunday Ìgbòho tán, a tún padà mú ti ọ̀rọ̀ tí wọ́n ní Dúpẹ́ Onítìrí sọ ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí, níbi tó ti ń di tó sọ pé òun declare ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira. Kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí.
Mo kí bàbá wa Alhaji Oríyọmí àti gbogbo àwọn bàbá mi tó wà níbi program yẹn. Ọlọ́run ní jẹ́ kójú tì, Ọlọ́run mo wà pẹ̀lú yín.
Àmín o.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Mo á fi kíkí Ọlọ́run, mo fi parí ẹ̀. Ọlọ́run bá tó lágbára lórí gbogbo wa. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday Igboho. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní secretariat ní Ìbàdàn ní àná, báwa ṣe ń ṣe Yorùbá tiwa nìsan tiwa kọ́ ni àwọn yẹn ṣe ṣe tiwọn yẹn. Èmi ò mọ nǹkan kan pa ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé bàbá mi Bánjí Akíntóyè wọn ò mọ ẹni tí ń pa ẹ̀. Gbogbo àwa tá a jọ kóra wa jọ tí ní káàkiri ó mọ̀nà àbúrò tá láǹsí Yorùbá Nation, tá à ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹnì kankan ò mọ̀ ń pa wọn tán lọ sí ẹ̀.
Ṣé ń gbọ́ àlàyé yẹn dáadáa o?
Ṣe ń jà fún ẹ̀tọ́ Yorùbá
Ṣé ń gbọ́ bí olóyè Sunday Igboho bí ṣe ń tò ó?
Nígbà tí Buhari gan wà ń bẹ̀ tó jẹ́ Fúlàní, kò síbi àlọ́ secretariat, àyà báràkì ọlọ́pàá, àyà báràkì sójà, à ń bọ́ síta láti ṣe rally. Ẹ̀hẹ́, láfta tí mo lọ gàngàn tí mo dé, à ń ṣe rally yẹn káàkiri láti béèrè fẹ́tọ̀ wa ni pé Fúlàní ò lè àlè lajú wálẹ̀ kí Fúlàní mọ̀ pa àwọn bàbá wa, pa àwọn family wa, kí wọ́n mọ̀ jẹ kẹ́ni kan lè lọ sọ́nà Èkó. Ohun táwọn ń jà fún nìyẹn. Ẹ̀hẹ́, so ìjọba tí wọ́n dẹ̀ ń ṣe ń gbà ẹ́ rí i pé gbogbo agbára yẹn, Fúlàní nìkan náà kó síbẹ̀, kò sí Yorùbá kankan bẹ̀. Wọ́n kàn ń ṣe bó ṣe wù wọ́n ni. Bí àwọn bá para wọn lọ́hùn tán, bá pààyàn tán, ṣe gbogbo tán ṣe tán, wọ́n tún náà fún wọn ní amnesty lórí àwọn tán pa. So gbogbo nǹkan tí àwa kọ́ ń gbà yẹn tá a fi jáde pẹ̀lú gbogbo àwọn bàbá Bánjí Akíntóyè àtàwọn àgbààgbà tó wà pẹ̀lú àwọn ọba tó support wa ń gbà yẹn pé kó ti tó báyẹn, kí wá ṣe pé káwá kóra wa jọ, káwá lọ nú ọ́fíìsì àwọn honorable secretariat. Tẹ́ bá pẹ́ yẹn ya wèrè tọpọlọ ń dun ẹni yẹn, ẹ rí i pé àwọn tó lọ yẹn, tẹ́ bá wọn dáadáa, ẹ rí i pé aláìsàn ni wọ́n, wọn ò gbádùn. Àtẹ̀yẹ tó jó lórí wọn tó lóun lòun rán wọn, ẹ rí i pé wọn gba wèrè lẹ́ẹ̀kan tó mọ tọ́jú wọn. Ṣé bí wọ́n ṣe máa ń gbòmìnira nìyẹn? Ẹ wá lọ ọ́fíìsì àwọn honorable, ẹ wá lọ jókòó, ẹ ta flag ẹlẹ́yìn Yorùbá Nation láì ya wèrè. Ẹ rí i pé ọpọlọ ń dùn wọn dáadáa. So wọ́n fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kan fọkàn sí àwọn ìran dáadáa báyìí. Mo dẹ̀ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n investigate wọn dáadáa, wọ́n dẹ̀ rí kí wọ́n múrú àwọn ìyàrá dáadáa tó ń rán wọn rúṣẹ́ jàkújàkú báyìí láti mọ̀ fi dá wà láyé bí ìgbà tẹ́yẹ kan ń dà lóru lèmi rí yẹn sí. Tá a bá fẹ́ ṣe gbogbo rally wa, à sọ ti gbogbo ayé gbọ́, gbogbo ọmọ Yorùbá dẹ̀ máa gbọ́, àjọ fọwọ́sowọ́pọ̀ ni. Ẹ̀hẹ́, tájọ jáde tán láti béèrè fẹ́tọ̀ wa ni. Kì í ṣe pé àwọn kan máa kóra wọn jọ bíi mẹ́jọ, ẹ wà lọ wọ kàkí sójà, ẹ wà ṣe ẹ mọ̀ ṣe kú, ẹ lọ ẹ ti mọ̀ gógóró, ẹ lọ fagbóyó, ẹ wà lọ ní ọ́fíìsì àwọn ẹ̀kẹ́ fẹ́ jẹ mọ́ káwọn ẹkún bẹ́ẹ̀ tó fẹ́ jalè, wọ́n kẹ́ fẹ́ jí nǹkan ní secretariat. Àwọn yóò ṣe Yorùbá Nation, wọ́n ṣe Yorùbá Nation, wọ́n kàn fẹ́ lo lẹ́fù pé Yorùbá Nation yẹn popular, ayédèmọ̀ àwọn tó wà ń bẹ̀ láti fi hùwà burúkú ni, láti fi borúkọ wa jẹ́ ni. So Ọlọ́run ní borúkọ tí náà jẹ́, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́, Ọlọ́run dẹ̀ jẹ́ kí Ọlọ́run gbòmìnira tó yẹ fún Yorùbá láṣẹ Ọlọ́run. Kì í ṣe pé irú lẹ́fù dáadáa táwọn yẹn kó kiri, àwọn ọmọ gángan gbà yọ. Èmi àti bàbá àti gbogbo àtàjọ́ sí Yorùbá Nation káàkiri, àmọ́ ẹni tí ń pa ọtọ́ sí yẹn rárá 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 rárá. So ẹ ṣé, mo dúpẹ́ gan, ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ sà, ẹ dákun, àwọn wo ni, is there any breakout táwọn kan ti yapa kúrò lára yín ní èyí tẹ̀yìn gbé lọ́wọ́ ni?
Ìgbà tí mo wà nínú prison Benin yẹn, obìnrin kan bẹ tó ń pè ní, tó ní òun ìyàwó Abíọ́lá Onítìrí. Mi ò mọ ìyá yẹn, mi ò rí màdàmù yẹn rí. Òun náà káwọn kẹjọ tó lóun náà ń ṣe Yorùbá Nation. Òun ló lead àwọn group àwọn tó wá bẹ̀yẹn lánàá yẹn. Wọ́n ń pò obìnrin yẹn ní Adúpẹ́ Abíọ́lá, mo dúpẹ́ Abíọ́lá. Ó lóun ìyàwó Abíọ́lá, ó ní òun ìyàwó Abíọ́lá, mi ò mọ o. So òun ló ní àwọn group tí wọ́n wá secretariat lánàá yẹn.
Àtàwọn alátìlẹyìn wọn kan, àwọn náà ti dá dúró Yorùbá Nation tiwọn lọ́tọ̀. Àwọn náà ń pera wọn ní òmìnira 2022. Bí ṣe wọ́n wí nìyẹn, òmìnira 2022. Mo ti send fídíò rẹ̀ gan sí ọmọ tó pè mí wọlé. Mo ti send fídíò rẹ̀. Ẹ̀rí gbà tó declare tó lóun ti gba orílẹ̀-èdè Yorùbá. Fídíò yẹn náà wo mẹ́ lè post ẹ̀ gbogbo yẹn ó rí. Mo ti send ẹ̀ sí ọmọ tó wà ń bẹ̀. Ẹ wo fídíò ẹ̀ wò.
Ó lóun ti gbọ́ orílẹ̀-èdè Yorùbá.
Ó lóun ti gbà á. Ẹ play fídíò yẹn bẹ̀, ẹ máa rí fídíò yẹn lọ́wọ́ ọmọ tí mo send, ọmọ tó pè mí yẹn rí fídíò yẹn. Kódà wọ́n fún Governor Mákindé ní time pé táwọn ọmọ yẹn bá di Monday ń bẹ̀ yẹn, governor máa mọ̀ pé ohun tóun ṣe ò dáa. Wọ́n ti sọ wọn, ẹ rí fídíò, send gbogbo ẹ̀ sọmọ yẹn.
Ó tún ti sọ̀rọ̀.
Bí tó ní confidence, mo ti send ẹ̀ sí ẹ̀ sí. Mo dúpẹ́ gan.
Ah, ẹ ṣe gan ni o. Ta ló ń bá wa sọ̀rọ̀ yìí sà?
Orúkọ mi ní Sunday Adéyẹmọ, tí gbogbo ẹ̀ mọ̀ Sunday Igboho. Ó fọ́ọ̀sì mi ò ní pé yẹn ṣẹ̀ṣẹ̀ ń dá ọ̀tẹ̀. Gbogbo ẹ̀ mọ̀ pé Igboho ló bá yẹn lọ.
Honourable Speaker, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bí wọ́n nìkankan.
Lọ́wọ́ wọn ni pé, ah, Chief, ṣé ẹ rò pé kinní yìí ó ti bà yín ní orúkọ jẹ́ díẹ̀, tàbí pé ipa tí yóò ní nínú ẹgbẹ́ tiyín, pé ipa yẹn má lè pọ̀, it could be a monumental damage? Kí ni nǹkan tẹ́ ẹ rò?
Ṣé ń gbọ́ àlàyé yẹn dáadáa o?
Orúkọ wa jẹ́ Kò dẹ̀ nípa kankan tó lè kó ẹgbẹ́ tiwa.
Ṣé ń gbọ́ bí olóyè Sunday Igboho bí ṣe ń tò ó?
Àwọn ò lè jáde ní méjì mẹ́ta, A lè jáde ní 10. Ẹ̀yin náà mọ̀ pé tá a bá fẹ́ jáde, èrò ọ̀tẹ̀lé wa rárá, a lè ní 20,000 people. Èrò ọ̀lọ́mbẹ̀ rárá nìyẹn. Àwọn kan wá kóra wọn jọ bíi 10, wọn làwọn Yorùbá nìsan. Ẹ mọ̀ púpọ̀ lọ́ndọ̀ àwọn yẹn nìyẹn. Ẹ wá lọ́dún secretariat, ẹ lọ́wọ́ ajá kiri ọ́fíìsì honourable. Ẹ kẹ́ mọ̀ pé wèrè gidi wọ́n ti dàrú.
Wọ́n wá yìnbọn bí ìgbọ́n wà lójú ogun.
Ẹ wá yìnbọn bí wà tẹ́ ń so tẹ́ ń dẹ́gbó ọ̀yá ru sí mi kí n ru sí ẹ láì ya wèrè. So ẹ̀rí pẹ́ ṣe mo like ẹ bàbá Fatai Hussein ní ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá yẹn pé àwọn rò pé àwọn yẹn wọ́n ti àwọn tí wọ́n mu drug ni àwọn ọ̀kà àwọn kún yẹn kan gidi. In fact, bàbá yẹn kọ́ ló ń jẹ́ mi ogun pẹ̀lú ohun tó ń sọ yẹn. Mo like ẹsẹ̀ yẹn. Wọ́n làwọn rò pé àwọn tọpọ ló ń dùn torí wọ́n ti dàrú ni, because àwọn èèyàn àwọn ọ̀kà wọn kẹ́ni torí wọ́n pé pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yẹn.
Ah, inú wa dùn bẹ́ẹ̀ ṣe tètè jáde tí ẹ sọ̀rọ̀ yìí. Ẹ dákun, ẹ má dákẹ́ o, torí pé abanilórin jẹ́ kí ibà ní ìgbé bá a ṣe dáa.
Bàbá.
Ẹ má dákẹ́. Ẹ ṣe nǹkan ni o, ẹ ṣeun.
Ẹ ṣé sà.
Yes sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho òun lẹ ti gbọ́ yẹn, ńlá ti mú wá fún yín yẹn. Tẹ́ ẹ bá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho yẹn dáadáa, olóyè Sunday Ìgbòho sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun send clip, fídíò clip kan sí iléeṣẹ́ Àgídìgbò, níbi tí fídíò yẹn sì ń ṣàfihàn Dúpẹ́, arábìnrin yẹn, ìyẹn Dúpẹ́ Onítìrí, níbi tó ti ń declare fúnra rẹ̀, tọwọ́ ara rẹ̀ títí ń declare ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira tó ti gba òmìnira. Ẹ́ ó lóun send ẹ̀ sí pé kí iléeṣẹ́ Àgídìgbò kí wọ́n play rẹ̀. Iléeṣẹ́ Àgídìgbò play rẹ̀ lóòótọ́, wọ́n play rẹ̀, wọ́n play audio yẹn, wọ́n play fídíò yẹn, ṣùgbọ́n audio yẹn làwọn ò mú wá fún yín. Ẹ wá jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ audio yẹn, ìyẹn ọ̀rọ̀ láti ẹnu arábìnrin yẹn, Dúpẹ́ Onítìrí. Ẹ jẹ́ á gbọ́.
Fáwọn indigenous people ni wá, indigenous people ni wá, sovereign people ni wá, ethnic nationalist ni wá, wípé ká kúrò nílẹ̀ Nàìjíríà. A dẹ̀ ti kúrò ní November 20, 2022. Ní èní tó jẹ́ ọjọ́ 12 oṣù kẹrin 2024, ìyẹn jẹ́ April 12, 2024.
Àná.
Ìpè ní èní pé ká kúrò pé ayé sọlẹ̀ sórí ìsọmi tí ò rí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ta sánmọ̀ bí ẹni taṣọ, pẹ̀lú agbára tọ́lọ́run fi dá ọ̀run méje lẹ̀ méje ayé àti ogun tó wà mẹ́ pátápátá, tó ní ohun òṣùpá ìràwọ̀ kó máa ṣe ìmọ́lẹ̀ ayé, òkúta iyebíye kó máa ṣe ìmọ́lẹ̀ ìsàlẹ̀. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo proclaim sovereignty Democratic Republic of the Yorùbá ní èní ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹrin 2024. Láti èní lọ, ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world. Káàkiri àgbáyé, Yorùbá ó dorílẹ̀-èdè tẹ́nikẹ́ni ò takò, tẹ́nikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀. Ó rí bẹ́ẹ̀ ni, ó ṣẹ bẹ́ẹ̀ ni, ó ti wá sí ìmúṣẹ. Àṣẹ tọ́lọ́run fi dá ogun tó dá, tó ní kó máa bẹ, ó sì ń bẹ. Àṣẹ náà, ọmọ Yorùbá ní èní, Democratic Republic of the Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba adelé, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ agbára ìjọba ẹ̀ láti èní lọ. Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ọmọ Yorùbá Indigenous Yorùbá descent ni mí, ọmọ Yorùbá ni mí, opó olóògbé MKO Abiola ni mí, ọmọ Onítìrí Èkó ni mí. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ èmi ni, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìkú, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìrí, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní ìpẹ̀kun, pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ àìní òpin, pẹ̀lú agbára ìyìn, ògo, ọlá Ọlọ́run, ní èní yìí mo proclaim ilẹ̀ Yorùbá, mo issue proclamation, notification, publication, annunciation, pronunciation, sovereignty, Democratic Republic of the Yorùbá. Láti èní lọ, Democratic Republic of the Yorùbá ó di nation, ó ní sovereignty ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ṣe ìjọba ẹ̀ láti èní lọ. Bẹ́ẹ̀ ló ṣe rí o, kò yí padà. Àwa sọ pé gbogbo orílẹ̀-èdè káàkiri àgbáyé wípé kán mọ̀ wípé Democratic Republic of the Yorùbá is a new nation, newest nation in the world, number 55 in Africa. Our indigenous people, mo kí wa pé a kú oríire ọjọ́ òní, nítorí Ọlọ́run ṣàánú fún wa, torí Ọlọ́run àánú ẹ̀ dúró títí nínú ayé wa, àárẹ̀ àánú gbà. A ṣe declaration níjọ́ Sunday, November 20, 2022. A ṣe reclamation níjọ́ Sunday, December 18, 2022. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú ìjẹ́kan Ọlọ́run, a ṣe proclamation ní èní Friday, April 12, 2024. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ó ti wá sí ìmúṣẹ o. Ìjọba délé ti bẹ̀rẹ̀, kò sí tó yí padà mọ́. Ọmọ Yorùbá ò bójú wẹ̀yìn mọ́, wájú wájú ni, òkè òkè là ń lọ lórí ilẹ̀ alàyè yìí pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Àti ní sovereignty wa, a ti bẹ̀rẹ̀ ìjọba wa, Ọlọ́run ti ṣàánú fún wa, àti rí àánú gbà. Mo congratulate gbogbo ọmọ Yorùbá o, gbogbo indigenous Yorùbá people pátápátá, IYP ti Democratic Republic of the Yorùbá. Mo kí wa, a kú oríire, Ọlọ́run ṣàánú fún wa, àárẹ̀ àánú gbà. Ká máa ran Ọlọ́run nígbà gbogbo, ká máa fọpẹ́, ká máa fìyìn fọlọ́run. Gbogbo ìgbà tá a bá ti ń rí àwọn nǹkan tó dáa tó dáa tọ́lọ́run ṣe fún wa, ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ká máa fọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà. Ṣẹlá ọmọ Yorùbá IYP, àǹfààní tó pọ̀ gan-an a máa bẹ̀rẹ̀ sí rí ní kíákíá, oríṣiríṣi oore oore, nǹkan tó dáa. Lákọ̀ọ́kọ́, àwọn nǹkan kan wà tó yẹ pé tí àwọn ọmọ IYP tán bá gbé wọ ilẹ̀ Yorùbá, duty free ni o, gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo bá ọmọ Yorùbá ṣe máa rí owó láti fi ṣe business, láti fi ṣoko, láti gbogbo ẹ̀ la ṣì máa ṣàlàyé. Gbogbo oore tó pọ̀ ó ń bọ̀.
Onítìrí ló ń sọ̀rọ̀ o.
Torí a ti ní control over resources wa, a ti ní control over destiny wa.
Information lásán ni o.
Gbogbo ìlú lágbàáyé kí wọ́n mọ̀ wípé
Láti mọ ibi tí wàhálà àná ti wá ni o.
Nation in the world àti dorílẹ̀-èdè o. So long live IYP, long live DIY, Democratic Republic of the Yorùbá. Kọ́lọ́n kó bless, kọ́lọ́n kó ṣàánú orílẹ̀-èdè Yorùbá tiwantiwa.
Ẹ wò ó, kí a mọ̀ pọ̀ lọ́rọ̀. Ẹ ti gbọ́ àlàyé tá a ṣe níbẹ̀rẹ̀ ètò, ẹ dẹ̀ ti gbọ́ àwọn audio tí a mú wá fún yín, ẹ̀yin náà ti gbọ́. Ṣùgbọ́n tá a fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí níbi ọ̀rọ̀ yìí ni wípé Dúpẹ́ Onítìrí, arábìnrin yẹn, Dúpẹ́ Onítìrí yẹn, ọjọ́ 12 oṣù kẹrin ọdún tá a wà yìí, ọjọ́ Thursday ń ló ṣe, ọjọ́ Friday, ẹ má bínú, ọjọ́ Friday, ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024 tá a wà yìí ń ló ṣe audio yẹn, ń ló sọ ọ̀rọ̀ yẹn, ló ló ń declare Yorùbá Nation, ló ló ń declare ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ilẹ̀ olómìnira tó ti gba òmìnira tí ọmọ dájọba ara rẹ̀ ṣe. Ọjọ́ 12, ọjọ́ Friday, ọjọ́ 12 oṣù kẹrin ń ló wáyé. Ọjọ́ kejì, ìyẹn tí í ṣe ọjọ́ Saturday, ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 yìí, ó ní ìkọlù tá à ń sọ yìí ń lọ wáyé síléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé àwọn ọmọ ikọ̀ Yorùbá Nation òun náà ni wọ́n ní wọ́n ṣèkọlù yìí, torí pé wọ́n mú flag Yorùbá Nation dání tí wọ́n ń gbìyànjú láti ta. Ẹ gbọ́, ẹ̀yin olóye, ẹ̀yin onímọ̀, ẹ̀yin onílàákàyè, ẹ bá ní fòye gbé, ẹ bá ní fòye wò ó, kí lẹ rí sí i? Kí ni ẹ̀yin rí sọ sílẹ̀ yìí o? Kí lè ro tiyín? Kí ni ìwòye tiyín lórí eléyìí tó ṣẹlẹ̀ yìí, lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù sí iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Ìbàdàn, àti ọ̀rọ̀ tí olóyè Sunday Ìgbòho sọ lórí ìṣẹ̀lẹ̀ yẹn, pẹ̀lú Audio ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí tá a mú wá fún yín. Ẹ bá ní sọ̀rọ̀ nísàlẹ̀ fídíò yìí láàyè comment. Ẹ má wàá gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti wá sórí ètò tá a pè ní Òye Ọ̀rọ̀ lórí ìkànnì Otasansan Rédíò TV Yorùbá. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.